Ọpẹ́ o, ọpẹ́ o. Orin ọ̀kan lára àwọn olórin ilẹ̀ Nàìjíríà, ìyẹn ní ẹkùn ìwọ̀-oòrùn, Mega 99, tó kọ pé ẹ máa jó, ẹ máa yọ̀, Ọlọ́run ti fayọ̀ sáyé wa, ẹ máa yọ̀, ní ọ̀pọ̀ àwọn arúgbó àti opó mú sẹ́nu nígbà tí wọ́n gbọ́ pé Akéwéjẹ ìlú Àránọ̀rin tó wà níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn nípínlẹ̀ Kwara, Olóyè Michael Ọláyínká Fáfolúyì, fẹ́ẹ́ fi owó ìrànwọ́ dá àwọn lọ́lá. Àwọn opó àti arúgbó tí kò dín ní 250, ìyẹn 250, káàkiri ìlú Ìpẹ̀tù, Rorẹ́ àti Àránọ̀rin ni wọ́n fẹ́ẹ́ jẹ àǹfààní owó ìrànwọ́ ọ̀hún. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ìròyìn Akéwéjẹ Fáfolúyì, tọ́pọ̀ àwọn èèyàn tún mọ̀ sí Solace, fi síta lọ́jọ́ Etí Friday ni wọ́n ti sọ pé ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 19 oṣù karùn-ún ọdún 2026 tí a wà yìí ní ètò ọ̀hún yóò wáyé. Iléeṣẹ́ ìròyìn náà fìdí rẹ̀ múlẹ̀ pé ẹgbẹ̀rún 10 náírà ní opó kan àti arúgbó kan yóò gbà gẹ́gẹ́ bí owó ìrànwọ́. Ìyẹn ni pé ẹnìkọ̀ọ̀kan yóò gba ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá náírà. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí Akéwéjẹ yóò máa ṣerú ìrànwọ́ báyìí fáwọn aráàlú. Látìgbà tó ti wà nípò amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún Gómìnà Abdulrahman Abdulrazaq ti ìpínlẹ̀ Kwara, ìyẹn ní sáà àkọ́kọ́ ló ti ń ṣe é, tí àwọn èèyàn sì ń kan sáárá sí i. Nígbà tó ń kéde pé nínú gbọ̀ngàn tìlú Àránọ̀rin ni ètò ọ̀hún yóò ti wáyé, ó ṣàlàyé pé kò ní í sí ojúsàájú, bẹ́ẹ̀ ni wọn kò ní í wojú kó tó di pé wọ́n fún àwọn èèyàn lówó ọ̀hún. Akéwéjẹ sọ pé àwọn aráàlú yóò gba owó náà láì ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tí wọ́n wà, tó sì jẹ́ kó di mímọ̀ pé òun farajìn sí ìdàgbàsókè àti ìgbáyégbádùn àwọn èèyàn òun káàkiri ìlú àti ìgbèríko. Bí ẹ kò bá gbàgbé, láìpẹ́ yìí ni Akéwéjẹ fi ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá náírà náà dá àwọn opó àti arúgbó lọ́lá, ìyẹn níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ tó wáyé ní wọ́ọ̀dù Òró. Níbẹ̀ ni Akéwéjẹ, ẹni tó tún fẹ́ẹ́ du ipò ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027, ó fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn opó àti arúgbó tí kò dín ní 800, ìyẹn 800, ni yóò jẹ àǹfààní owó ìrànwọ́ ọ̀hún, èyí tó pè ní owó arúgbó. Ó jẹ́ kó di mímọ̀ pé láti má jẹ́ kí àgbékalẹ̀ owó arúgbó tí Gómìnà Abdulrazaq bẹ̀rẹ̀ lábẹ́ ètò tí wọ́n pè ní Kwara State Social Investment Program parun lójijì ló fà á tóun náà fi gùn lé e. Síwájú sí i ló fi dá àwọn èèyàn lójú pé òun yóò túbọ̀ fi ara jìn láti máa ṣèrànwọ́ fún àwọn tó bá kù díẹ̀ káàtó fún láwùjọ. Fún onírúurú ìròyìn, ẹ tẹ̀lé wa lójú àwọn òpó ìkànnì ayélujára wa.
Awíkóńkó fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre. Ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.